Aláròyé wà ní olú iléeṣẹ́ ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́, níbi tí wọ́n ti ń ṣàfihàn ọ̀pọ̀lọpọ̀ àwọn afurasí ọ̀daràn tọ́wọ́ tẹ̀ lórí ọ̀kan-ò-jọ̀kan ẹ̀sùn ìwà ọ̀daràn. Lára àwọn ọ̀daràn wọ̀nyí la ti rí adigunjalè àti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn, a rí àwọn olè ajọ́kadà, àwọn ajímàlúù gbé àti àwọn ẹ̀sùn míì tí wọ́n fi kàn wọ́n. Àwọn ìjà tí wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí náà nìwọ̀nyí: ìbọn, àáké, àdá. Bákan náà ni wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà bíi 17 gbà padà lọ́wọ́ àwọn olórí ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo, Olóyè Adétúnjì Akínlẹ̀yẹ, láti wá bá wọn sọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ rí yìí, àwọn tó wà níbí báyìí, 71 of them, láàrin bí oṣù kan sẹ́yìn ni a mú wọn. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ tí ò múnú wa dùn ló ti ṣẹlẹ̀ níbi oṣù kan sẹ́yìn ní ìpínlẹ̀ Ondo. A rí wípé àwọn ọ̀daràn wọ̀nyí dìídì kọjú sí ìpínlẹ̀ Ondo ni. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, bá a ṣe ń borí wọn tẹ́lẹ̀ jù bẹ́ẹ̀ lọ, á tún borí wọn o. A dẹ̀ fi dá àwọn ènìyàn ìpínlẹ̀ Ondo lójú wípé àwọn ọ̀daràn wọ̀nyí, ibikíbi tó bá wù kán sá pamọ́ sí, ọwọ́ ṣìkún ìjọba á mú wọn bẹ̀. A dẹ̀ mọ̀ wípé pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn tó máa ta wá lólobó, ibi tó wà, wọ́n ṣe ń ṣe, kò sí kan nínú wọn tá a yọ, àtàwọn alátìlẹ́yìn wọn ni o, gbogbo wọn ní ọwọ́ ìjọba á tẹ̀. Àwọn tẹ rí bí lẹ́yìn, lára wọn jẹ́ ajínigbé, lára wọn jẹ́ ọ̀bàyéjẹ́ tó wà lẹ́gbẹ́ òkùnkùn tó ń fi ohun ìjà olóró pa ará ìlú lára. Lára wọn, wọ́n jẹ́ àwọn tó ń digunjalè, lára wọn jẹ́ àwọn tó ń dáná, lára wọn jẹ́ àwọn tó ń jínigbé. Àwọn ẹgbẹ́ kan wà tí wọ́n jí alùpùpù, wọ́n pè ní ọ̀kadà. Iṣẹ́ tiwọn ni pé tó bá páàkì ọ̀kadà kílẹ̀ tó mọ́, wọ́n ti gbé lọ. Bí 30 tẹ rí ń bẹ̀ yẹn, 30 ọ̀kadà tẹ rí lẹ́yìn wa yìí, ọwọ́ wọn láti gbà ó. Àtàwọn tó rán wọn níṣẹ́ àti gbogbo wọn lọ́wọ́ ṣìkún ìjọba ti tẹ̀ tá a dẹ̀ fojú balẹ̀ ẹjọ́. Ẹ ṣé.
Ẹ ní ti Ọ̀wọ̀ yẹn náà, ẹ ní ẹ rí àwọn kankan gbà àtàwọn kankan, ẹ fẹ́ ká bá wa ṣàlàyé ẹ̀ náà.
Àwọn ọ̀bàyéjẹ́ tó wọ ìlú Ọ̀wọ̀, ọkọ̀ tí wọ́n lò kẹ́yìn àti gbà padà. Ibi tó ń gbà wọlé, àwa náà ti gbàbẹ̀ wọlé. A dẹ̀ ń tẹ̀lé wọn. Lágbára Ọlọ́run, á mú wọn àtàlátìlẹ́yìn wọn.